Ẹgbẹ́ òṣìṣẹ́ TUC ké sí Ààrẹ Tinubu lórí àdójúkọ ọ̀wọ́ngógó owó náírà. Ẹgbẹ́ Arewa rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti ṣí ẹnu ààlà bọ́dà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina ló ti ṣe àṣírí ìpalẹ̀mọ́ àwọn oníwà ọ̀daràn. Ilé-ẹjọ́ gíga ti yọ̀ǹda àwọn ọmọ ẹgbẹ́ IPOB láyọ̀ àti àlàáfíà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Israel ló ti ṣe ìkọlù sí àwọn tó ní wọ́n lára ní ìlú Gaza. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ ló ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, lórí ẹ̀rọ ayélujára TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok, lórí ẹ̀rọ ayélujára YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Lórí ọ̀wọ́n gógó owó náírà lórílẹ̀‐èdè Nàìjíríà tó fẹ́ máa wọ́pọ̀ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ẹgbẹ́ òṣìṣẹ́ olókoòwò TUC ló ti fi ọjọ́ Ẹtì Friday ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ilé ìfowópamọ́ àgbà CBN látàrí ìṣòro ọ̀wọ́n gógó owó náírà tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kojú lásìkò yìí. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ìgbésẹ̀ náà ló ti mú ìnira bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti ọ̀dọ̀ àwọn àjọ kankan tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń bu omi rin ìgbésẹ̀ náà. Ìgbésẹ̀ TUC yìí ló wáyé láti ọwọ́ ààrẹ ẹgbẹ́ TUC Ọ̀gbẹ́ni Festus Osifo àti akọ̀wé ẹgbẹ́ náà Nuhu Toro. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ìyàlẹ́nu ló jẹ́ sí àwọn pé ilé ìfowópamọ́ CBN kò lè wá ojútùú sí ìṣòro ọ̀wọ́n gógó owó náírà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló ti kọ àwọn lóminú púpọ̀, pàápàá jùlọ lásìkò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí. Lákòótán, ẹgbẹ́ TUC ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà kó tó pẹ́ jù, torí tí wọ́n bá ti sún àwọn kan ògiri, àwọn yóò bójú wẹ̀yìn pẹ̀lú ojú pípọ́n. Ẹgbẹ́ Arewa Consultative Forum ACF ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ECOWAS láti gbìnàyà nípa ṣíṣí ẹnubodè bọ́dà láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé láàrin orílẹ̀-èdè méjì ní ilẹ̀ adúláwọ̀. Ọ̀rọ̀ yìí ló wáyé nínú àtẹ̀jáde tí akọ̀wé ìpolongo ẹgbẹ́ náà Ọ̀mọ̀wé Tukur Mohammed Bàbá fi léde pé tí irúfẹ́ ìwà yìí bá ń tẹ̀síwájú, yóò máa ṣe ìpalára fún ètò okòwò kéékèèké láàrin orílẹ̀-èdè méjì bíi ti ìpèsè oúnjẹ, oògùn lílò, epo àti iná mọ̀nàmọ́ná. Bákan náà, láti oṣù kẹfà ọdún 2023 ní orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ ECOWAS ló ti ṣọ́ra ṣe lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé níbàámu ìdúkokò ìwà ìdìtẹ̀gbà ìjọba àwọn ọmọ ológun ní ilẹ̀ adúláwọ̀, àti pé láìpẹ́ ní àjọ ìṣọ̀kan ECOWAS kéde pé àwọn yóò máa jókòó pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun tí wọ́n ti di ìtẹ̀gbà ìjọba ní àwọn orílẹ̀-èdè kankan ní ilẹ̀ adúláwọ̀ láti fi ààyè gba àwọn àǹfààní lẹ́ka ètò ọrọ̀ ajé. Ẹgbẹ́ IPOB 16 tí wọ́n wà ní àtìmọ́lé fún ọdún 2 ní ìlú Abakaliki, olúùlú ìpínlẹ̀ Ebonyi, ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ náà ti yọ̀ǹda wọn. Ṣáájú ni àwọn ọmọ ẹgbẹ́ náà ti sọ di mímọ̀ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kọ́ àwọn lọ́rùn. Ní ilé-ẹjọ́ láti rí àwọn ẹlẹ́rìí mẹ́fà láti wá ṣe ẹ̀rí sí ọ̀rọ̀ náà tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2022 kí ìdájọ́ náà tó wáyé láìpẹ́. Agbẹjọ́rò pàtàkì tí àwọn ọmọ ẹgbẹ́ IPOB wọ̀nyí, Ejiofor, ló ṣe àlàyé ọ̀rọ̀ pé ìjọba ìpínlẹ̀ ni wọ́n ká àwọn aráabí yìí mọ́ níbi tí wọ́n fi orí pamọ́ sí kí wọ́n tó gbé wọn lọ sí ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ bí ìwà ìdígunjalè, ríra èròjà ogun lọ́nà àìtọ́ àti àwọn nǹkan mìíràn tó dàbí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lọ́rùn. Ejiofor sọ di mímọ̀ pé ọjọ́ Ẹtì Friday ni wọ́n yọ̀ǹda àwọn ọmọ ẹgbẹ́ IPOB.
16 náà nínú oṣù kínní ọdún 2024 ní ìgbésẹ̀ ìyọ̀ǹda náà yóò máa wá sí ìmúṣẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina ló ti ṣe àṣeyọrí nípa ti ìpalẹ̀mọ́ àwọn ògbóǹtarìgì oníwà ọ̀daràn ní agbègbè Yagoje, ìjọba ìbílẹ̀ Kankara, ìpínlẹ̀ Katsina. Ìgbésẹ̀ yìí ni àwọn ẹ̀ṣọ́ ọlọ́pàá ẹ̀ka ti Kankara ṣe agbátẹrù rẹ̀ láti ṣe ìkọlù sí àwọn ọ̀daràn náà níbi kọ̀lọ̀fín wọn ní abúlé Yagamiji. Ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé lẹ́yìn iṣẹ́ ìwádìí tí wọ́n gùn lé láti dàbàrú ètò àlàáfíà ní agbègbè ìlú tí ọ̀rọ̀ náà kàn láti lè ṣe àṣeyọrí nípa fífi ọwọ́ òfin gbé àwọn ògbóǹtarìgì oníwà ọ̀daràn yìí. Ìròyìn sọ di mímọ̀ sí iwájú pé ìgbésẹ̀ ìkọlù náà ló ṣe pàtàkì ní agbègbè náà. Bákan náà, ìgbésẹ̀ náà ló ń lọ ní ìbámu pẹ̀lú ìlérí iléeṣẹ́ ọlọ́pàá nípa ti ìgbìyànjú wọn láti finá mọ́ gbogbo àwọn oníwà ọ̀daràn láàárín ìlú. Bákan náà ló ní ló sọ di mímọ̀ sí iwájú pé iṣẹ́ ìwádìí tí àwọn ṣe àti èyí tí àwọn tí ń tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ló ṣe ìrànlọ́wọ́ fún àwọn pẹ̀lú ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ni pé àwọn yóò fi ọwọ́ òfin gbé gbogbo àwọn tó ń lọ́wọ́ sí ìwà ọ̀daràn ní agbègbè náà. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà fi dá àwọn ará ìlú lójú pé ètò ààbò tó dájú ti wà fún gbogbo wọn báyìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ló ti ṣe ìkọlù sí àwọn tó ní wọ́n lára tí wọ́n fi ìlú Gaza ṣe ibùgbé lẹ́yìn tí àjọ United Nations pè fún ìgbésẹ̀ ìrànlọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta òní gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ikọ̀ Hamas ti ṣe fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ìkọlù náà ló wáyé ní wákàtí òwúrọ̀ yìí níbi tí ènìyàn 18 ti gbé ẹ̀mí mì níbi ìpàgọ́ kan tó wà ní ìlú Gaza, agbègbè Palestine. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Israel ló sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná pé àwọn ti ṣe ìpalára fún ibùdó kan tó jẹ́ ti olú ìyá iléeṣẹ́ ikọ̀ ọmọ ológun Hamas tó wà ní ìlú Gaza. Ẹ̀ka iléeṣẹ́ ètò ìlera ní ìlú Gaza ni àwọn ikọ̀ ọmọ ológun Hamas ti ń darí bọ̀ láti ọdún 2007. Bákan náà ló ti ṣe ikú pa ènìyàn 400 ní agbègbè orílẹ̀-èdè Israel láàárín ọjọ́ 2 láìpẹ́ ní àjọ United Nations ti pè fún ìrànlọ́wọ́ ojú ẹsẹ̀ fún àwọn ènìyàn ní ìlú Gaza ṣáájú kí ìkọlù náà kí ó tó wáyé lónìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lónìí ọjọ́ Àbámẹ́ta láti ọ̀dọ̀ ògbóǹtarìgì akọ̀ròyìn eléré ìdárayá Fabrizio Romano nípasẹ̀ ojú òpó ayélujára abẹ́yẹfò Twitter X báyìí. Ṣáájú ọjọ́ Ẹtì Friday, Romano sọ di mímọ̀ pé ọ̀rọ̀ àdéhùn tuntun ló ti wọ̀ láàárín agbábọ́ọ̀lù Victor Osimhen àti ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pé kí ọdún Kérésìmesì tó wáyé wọn yóò máa kéde ìgbésẹ̀ náà. Bákan náà, àdéhùn tuntun náà ni yóò máa tẹnu bọ epo nínú oṣù kẹfà ọdún 2025 àti pé owó oṣù Osimhen ni yóò tún gbèrú sókè sí i. Bákan náà, ẹ̀kọ́ ti ṣe ojú mímu pé agbábọ́ọ̀lù Victor Osimhen ni yóò máa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Napoli nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ òṣìṣẹ́ TUC ké sí ààrẹ Tinubu lórí àdójúkọ ọ̀wọ́ngógó owó náírà. Ẹgbẹ́ Arewa rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti ṣí ẹnu ààlà bọ́dà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina ló ti ṣe àṣeyọrí ìpalẹ̀mọ́ àwọn oníwà ọ̀daràn. Ilé-ẹjọ́ gíga ti yọ̀ǹda àwọn ọmọ ẹgbẹ́ IPOB láyọ̀ àti àlàáfíà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ló ti ṣe ìkọlù sí àwọn tó ń ni wọ́n lára ní ìlú Gaza. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ ló ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. A kú ìpalẹ̀mọ́ ọdún, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ire o, ire kàbìtì.